Ni bàbá tó fi wọ́n lẹ̀ yìí pé máa ní wọ́n ti tó kọ́ ọlọ́mọ ẹ̀dá tiẹ̀ náà ṣe. Lárúbáwá táwọn kan ní wò ó jẹ́ni mi máa sọ, mo wá sọ níbi tí wọ́n ti bí lárúbáwá, mo sọ níbi tí wọ́n ti ní oyún ọmọ lárúbáwá, mo sọ níbi tí wọ́n ti fún lárúbáwá ní ọmú, mo wá sọ níbi lárúbáwá ń gbé. Ìwà ní àǹfààní kí n wá makẹ́sì àmì mi là kọ́kọ́ ọmọ kéwu Maulana Sheikh Adam Ambode, torí wípé bàbá Sheikh Adam lọ kọ́ bàbá wa Sheikh Ahmad Maali Adédìméjì kéwu. Àgbàfà ni wọ́n, ìjọ máa kéwu wọn ò sì yẹ wọ́n lé. Bàbá ò kí ń pè wọ́n lọ́mọ kéwu, àmọ́ àfa wa máa sọ fún wa yìí pé àfa mi ni Allamatul Ilori. Wọn wá mú níbi kankan, ibi wọn ti mú. Ọdún 10 ni bàbá fi ń ṣe rìn àyà bí láti 1962 di 1972 ni bàbá tó fi wọ́n lẹ̀ yìí pé máa ní wọ́n ti tó kọ́ ọlọ́mọ ẹ̀dá tiẹ̀ náà ṣe.
Subhana rabbika.
Wọ́n máa wí pé Wọ́n máa wí pé ṣé Ádámù ò ń ṣe
Kọ́dà. Ẹnìkan máa wá, yóò máa sẹnu wátọ̀ wátọ̀, yóò máa játọ́ lẹ́nu pé ṣé Ádámù èyí wá ṣe wòlíì, kò ṣe tẹ́rìbíà, kò ṣe bákan lẹ́nu rẹ lọ́hùn. Àwọn tó ṣe tẹ́rìbíà àti tẹ́rìbíà, kí ni wọ́n rí ṣe? Kí làṣẹ tí wọ́n pa tí wọ́n sọ fọlọ́run pé a fẹ́ kó ṣe nǹkan báyìí, tọ́lọ́run ó sì gbà bẹ́ẹ̀?
Àti gbọ́n pé wọ́n ń kéwú síwájú kí Sheikh Ádámù tó dé àgbà bọ̀. Ṣe ní ṣèkù fíkìwù lọ́tọ̀, ṣe ní ṣèwù bàlágà lọ́tọ̀, ṣe ní ṣèwù tó ń kọ́ gbogbo ádàbò àti gbogbo ẹ̀ lọ́tọ̀. Gbogbo wa mọ bí wọ́n ti ń ké tẹ́lẹ̀. Àfọ́.
Eléyìí sọ fún wa wípé Sheikh Adam lọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n jẹ́ oníṣúfí nígbà wọn, wọ́n mọ̀ wípé Sheikh Adam ní hiriru zumra ni ní sharara ti jamra, wípé Sheikh Adam ń ṣẹni tá a lè ti dànù wípé kò sínú wa. Wọ́n gba bàbá mọ́ra, wọ́n pe bàbá ní sheikhu, wọ́n pe bàbá ní ustadu. Kódà ẹnìkan náà dáwọ́kọ lánàá nígbà tí àwọn kan wá láti Kaduna tí wọ́n wá sí Ìlọrin, tí wọ́n wá ń sọ wípé túfì ò da, tọ̀ríkọ̀ ò da, kíníkọ̀ ò da. Wọ́n wá kóra wọn jọ, àwọn Tìjàníyà kóra wọn jọ, àwọn Kọ̀dìríyà kóra wọn jọ, wọ́n bá ṣe tíra jáde, wọ́n bá ní summa qaddamnahu ila ustazina Sheikh Adam lit tashih. So bàbá ló tún ṣàtúnṣe fún wọn, wọ́n wà fi darajatil muhakkik, bàbá ló tún àkọ́kọ́ wọn nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan nígbà díẹ̀. Àwa máa ń gbọ́ngbà tá a kéré, Tìjàníyà lèmi, wọ́n á sọ wípé Sheikh Ibrahim wọ́n fẹ́ yàwó 75. Àwọn Tìjàníyà náà lásọ, a sì fi ń ṣe fáàrí ńgbà náà ni. Ó wá dìgbà nísìnyí, àwọn Sálàfí bá dé, wọn ní ó fẹ́ 75, kò bá ṣẹ̀rí àmọ́ àbọ̀bẹ̀rẹ̀ sí ní sọ pé àkóbá bàbá tí wọ́n wá ó sì rí fún wa, ọba tún dogun. Eléyìí ó túmọ̀ sí wípé bàbá ń sọ fún wa pé agbọ̀nà ní tàkíkù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a máa ń sọ ń ta gẹ́gẹ́ bí Tìjàníyà, bọ́ bá sọ̀rọ̀ ṣe Ibrahim gbàmí, ó ka ọmọ rí pé ẹ sì fẹ́ kó bá bàbá yìí, bàbá yóò rí báyìí. Sheikh Ádámù jẹ́ muhakiku fún àwọn oníṣùfí nígbẹ̀yìn gbẹ̀yìn. Kódà ẹni tí ó jẹ́ àfa àgbà ní Haúsá lọ́hùn tó jẹ́ Mujadidu Kọ̀dìríyà, Shehu Nasiru Kabara nínú Islam fi Nàìjíríà, tó fẹ́ ròyìn Sheikh Ádámù nígbà tó ròyìn wọn Alawzayin lẹ́bìkìlà hadikọ́ ti gbogbo ẹ̀ báwọn, wọ́n bá ní nasiju wahdihi wa faridu dahrihi. Bẹ́ẹ̀ sì ni Sheikh Abdul Sheikh tá à ń pè ní Kabara, ojú wọn kọjá kéèyàn kan máa gbé sífà faridu dahrihi fún ẹni tí kò sí nípò rẹ̀, torí wọn máa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Téèyàn bá pe ẹni tí kì í ṣe faridu dahrihi ní faridu dahrihi, yóò sọ̀yàn kalẹ̀ mọ̀kọ́ mu. Àwọn wá pé Sheikh Ádámù ní nasiju wahdihi wa faridu dahrihi. Bẹ́ẹ̀ ká bá sọ fún wa lẹ́ni wípé tẹ́ríbíà àwọn Sheikh Ádámù ṣe, àbí ta ní Sheikh Ádámù ṣe tẹ́ríbíà fún, ajásí pé ojú rẹ̀ ojú kò gìn púpọ̀ nù. Hádà wasalaamu alaykum.
Jazakallahu khairan ala husni al-ilqa.
Àti gbọ́n pé wọ́n ń kéwú síwájú kí Sheikh Ádámù tó dé àgbà bọ̀. Ṣe ní ṣèkù fíkìwù lọ́tọ̀, ṣe ní ṣèwù bàlágà lọ́tọ̀, ṣe ní ṣèwù tó ń kọ́ gbogbo ádàbò àti gbogbo ẹ̀ lọ́tọ̀. Gbogbo wa mọ bí wọ́n ti ń ké tẹ́lẹ̀. Àfa kan bá a ti ń ké nílé kéwù ilẹ̀ yẹn ni àfa kan náà ni yóò máa kọ́ wa gbogbo ẹ̀, kò wá ní wọnú tó ń bẹ̀. Sheikh Ádámù ló wá dálẹ̀ wípé àà, ẹ máa ní blackboard, ẹ máa ní table, ẹ láàfà tí yóò máa kọ́ topic lọ́tọ̀ọ̀tọ̀. Tí àfa yìí bá wa sọ wípé ẹ̀yin lẹ kọ́kọ́ gbèdé, àwa bí wọ́n lè rè pé sígbà tẹ dálé kéwù yín lẹ̀ lọ́làjú wọ ni, àbí gbà tí bàbá Sheikh Ádámù wọlé tán. Ẹlẹ́ẹ̀kejì mẹ́rin.
بهذه نكتفي بما قدمته، جزاك الله خيرا على حسن التحليل والأداء.
التي ترونه أيها الإخوة أبناء العلامة الإلوري وزملائي في طلبة العلم، فقد تعلمت وتأزدت عن بعد المسافة بالعلامة الإلوري، فإنما أنا آكل كتبه كما يأكل الإنسان الطعام، وأشرب كتبه كما يشرب الإنسان الماء، ولأن الوقت لا يسمح لي بإتلاك كل ما أملكه في داخلي، أسألكم بالله أن تمنحوني دقيقتين إلى ما أريد أن أقوله. هناك بعض الآكدين لي يقولون إن عبد الباقي لا يتقن ولا يجيد نطق بالعربية، وقد أفدتهم بالعربية سابقا، وكنت اليوم تم وجه الله عربيتي وكلل الله، لأنني اليوم أتحدث بالعربية في المكان الذي أملت فيه العربية، وولدت فيه العربية، وربيت فيه العربية، وغذيت فيه العربية، وتنشأ فيه العربية، ولا يزال العربية تعيش فيها. دقيقة باقية. دقيقة باقية. فقد كرس المحبة الشديدة للعلامة الإلوري شيخي ومربي العزيز الشيخ عبد الحكيم أسد الله، عاهد من أكابر طلاب العلامة ثاني العلامة الإلوري وتلميذه مولاي أصل الأصول بالنسبة إلي الشيخ أحمد معلي أدي ديمجي. وقد اعتبر شيخي عبد الحكيم العلامة الإلوري شيخه الأكبر، واعتبر مولانا العلامة أحمد معلي أدي ديمجي شيخه.
وهو الذي علمني وجمع لي بين تعليم وتربية، ولكن للأسف توفي في صغر عمره، ولما توفي التقيت بوالدي.
Sọ Yorùbá.
التقيت بوالدي في كبر سنه، وهو من أشد المحبين والمعجبين بالعلامة الإيلوري، فقد استدعاني إلى غرفته يوما ما وقال لي: إذا أردت أن تواصل التعلم فعليك أن تذهب إلى مركز تعليم العربي الإسلامي أغيغي، لكنني كنت أريد أن أميل إلى جانب الطب، وأنا الآن أجري دراستي لبرنامج دكتورة في قسم تشريح، ما معناه بالإنجليزية anatomy، وقد تخرجت في جامعة إيلوري، ولكن لم تصنع لي فرصة لكي ألتقيك بهذه البقعة المباركة، ولكن لي فرصة كبيرة أنني لا يراني أحد إلا ومعي كتاب واحد على الأقل من كتب العلامة الإيلوري، وهو الذي
دقيقة محلية طب.
نعم.
شكرا شكرا جزيلا.
نعم. Mo ti sọ gbogbo Lárúbáwá tí mo lè sọ.
Ìṣẹ́jú kan.
Lárúbáwá táwọn kan ní wò ó jẹ́ni mi máa sọ, mo wá sọ níbi tí wọ́n ti bí Lárúbáwá, mo sọ níbi tí wọ́n ti ní oyún ọmọ Lárúbáwá, mo sọ níbi tí wọ́n ti fún Lárúbáwá ní ọmú, mo wá sọ níbi Lárúbáwá ń gbé. Ìhùn wa ní àǹfààní kí n wá Markaz, àmì mi là kọ́kọ́ ọmọ kéwu Maulana Sheikh Adam Ambode, torí pé baba Sheikh Adam lọ́kọ́ baba wa Sheikh Ahmad Maali Adédìméjì kéwu. Àgbàfà ni wọ́n, ìjọba kéwu wọn ò sì yẹ wọ́n lé. Bàbá ò kí ń pè wọ́n lọ́mọ kéwu, àmọ́ àfa wa máa sọ fún wa yìí pé àfa mi ni Allamatul Ilori. Wọn wá mú níbi kankan, ibi wọn ti mú. Ọdún 10 ni bàbá fi ń ṣe rìn àyà bí láti 1962 di 1972 ni bàbá tó fi wọn lẹ̀ yìí pé máa ní wọn ti tó kọ́ ọlọ́mọ ẹ̀dá tiẹ̀ náà ṣe.
Subhana rabbika.
Babalágége ń sọ̀rọ̀.
Hayakumullah.
Bàbá nínú irú àyè táwa yìí. Mọ̀ọ́dù dáńtírìtì lọ́wọ́.
Àní mọ̀dún tá à ń tírìtì lọ́wọ́.
Tí kálukú ti
Táwọn kálukú ti na sí jákòó nú ẹ̀ bágbára wa ṣe mọ́ tá a lè wẹ odò òun tán torí pé ipa wa ọ̀ka odò.
Òun náà wá sọ ọ́ lórin.
Àwọn náà wá yí gbogbo ẹ̀ padà, wọ́n wá ṣe ń kókó, wọ́n wá gbé e sínú orin tí ó ṣe máa kọ, tí ó ṣe máa gbé káàkiri.
Inú ẹ̀.
Nínú ẹ̀.
Ó dàbẹ̀ pé nǹkan kan náà lọ̀pọ̀lọpọ̀ lọ.
Ìkankan náà, ibì kan náà ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń darí sí.
Ọ wá yà.
Nà ọwọ́ ayé àtiẹ̀ ọyẹ àtiẹ̀ bàrà.
Tẹ́nìkan kan ò sọrú ẹ̀.
Tẹ́nìkan ò tí ì sọrú ẹ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ mọ̀hádàrà yìí. Àmọ́ gbogbo ẹ̀ náà ojú kankan náà ni, àmọ́ kò tí ì sí làákàyè kan tó lọ síbẹ̀ àbí tọ́rántì rẹ̀, òun wá mú jáde láàrin wọn.
Kí ni nǹkan ọ̀hún?
Kí ni nǹkan ọ̀hún?
Ó mú ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́ wá.
Wọ́n ní wọ́n mú ọ̀rọ̀ bàbá wa ìmáàmù Ọ̀yọ́ wá. Ọlọ́run àtọ́lọ́lọ́wọ́ bàkà.
Tó ní Rahmatan wasi'a.
Rahimahullah.
Ẹ Haji Mashood Ajókìdẹ́ró.
Wọ́n ní àbàbà Haji Mashood Abdulgani.
Ajókìdẹ́ró.
Abdulgani Ajokidero.
Nígbà tí wọ́n darí Mọ́sárì.
Wọ́n nígbà tí àwọn bàbá wa darí Masar. Náà.
Ìdarí Mọ́sárì yẹn.
Ìdarí Masar tí wọ́n darí Masar ni.
Bàbá wa ní Mọ́ṣúdì dúró l'Abẹ́òkúta.
Àwọn bàbá Sheikh Adam Alalama wọ́n wá pa bàbá wa Mashood láṣẹ pé dúró l'Abẹ́òkúta, dúró ń bẹ̀.
Ó wá ṣiṣẹ́ ní Sùlẹ̀ Abíọ́lá.
Wọ́n wá ṣiṣẹ́ ní Sùlẹ̀ Abíọ́lá.
Bàbá ní tó bá tásìkò tó tí ó jẹ ìmáàmù wọn ó pè ẹ́.
Bàbá wọn sọ ńjọ́ náà ipe tọ́ba tó àsìkò tí wọ́n jẹ ìmáàmù wọn bọ̀ wá pè ọ́. La ilaha illallah.
Ẹ gbogbo ní Súfí tí wọ́n ń bẹ lóde lénìí.
Gbogbo àwọn Súfí tí ń bẹ lónìí lóde lónìí tí wọ́n ń sọ̀rọ̀ tá à ń pè wọ́n ló Súfí.
Àwọn ṣége míì tẹ́ pé ń ṣéwù.
Àwọn ṣẹ́gẹ̀ tí wọ́n ń pera wọn ń ṣéwù lọ́pọ̀lọpọ̀. Àwọn àlégbà tó ń pera lálìbà.
Wọ́n wá káwọn sọrú ẹ̀ ta làwọn ṣerú ẹ̀ fún rí.
Ọ̀dà kí wọ́n jáde tàhádìí lè challenge nì. Ta lẹni tí wọ́n ṣerú ẹ̀ fún tí wọ́n sọ fún pé ṣe nǹkan báyìí tó bá dìgbà báyìí báyìí ni ó ṣẹ, báyìí ni ó rí, báyìí lọ́ọ́ dà bí ó ti jẹ́rè tó sì wá rí bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Bàbá sọ fún ìmáàmù Bangbọ́lá Abẹ́òkúta lénìí.
Àwọn bàbá wa Al-Allama Al-Ilori wọ́n sọ fún àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá tí wọ́n ń bẹ ń bẹ lónìí. Bangbọ́lá.
Ṣé Márkàsì Abẹ́òkúta dẹ̀ ni wọ́n ti dálẹ̀?
Márkàsì Abẹ́òkúta lákọ́kọ́ fi erí sọlẹ̀ sí.
Ládùúgbò bàbá Júmọ̀ Bangbọ́lá.
Ní àdúgbò ibi tí àwọn bàbá wa Júmọ̀ Bangbọ́lá tí wọ́n ti bí wọn tí wọ́n ti jáde.
Táwọn ni àáfàá ń gbà yẹn.
Sáwọn nìkan la bá ń gbà yẹn ni.
Bàbá wa Júmọ̀ Bangbọ́lá ló bí Hájì Saad.
Àwọn bàbá wa Júmọ̀ Bangbọ́lá ló bí àwọn Hájì wa Saad.
Ìmáàmù Ẹ̀gbá
Wọ́n jẹ́ ìmáàmù Ẹ̀gbá lónìí. Allahu Akbar.
Wọ́n sì wá bàbá rí.
Wọ́n sì ṣe dráìbà fún àwọn bàbá rí tí wọ́n wà wọ́n.
Ìmáàmù Bangbọ́lá yìí.
Àwọn ìmáàmù wa Bangbọ́lá yìí.
Ó ti wá pẹ́ wọ́n ti kúrò. Agége ń bì ni wọ́n wá jókòó sí.
Wọ́n ti wá kúrò, wọ́n wá wà lágége yẹn tí wọ́n jókòó síbẹ̀ fún àìmọye ọdún.
Wọ́n wá ń ṣe business.
Wọ́n ń ṣe bísínẹ́sì. Wọ́n ń ṣe Kátàkárà.
Tààrà. Tí wọ́n ń lọ sí Canada.
Tí wọ́n ń lọ Canada, tí wọ́n ń lọ àwọn ìlú eríṣiríṣi láti lọ lè kó ọjà wálé.
Business.
Tí wọ́n ṣe bísínẹ́sì.
So Bàbá wa ní a bí wọ́n ṣe pé Sáàdù èwo ló ń ṣe?
Wọ́n náà bàbá Sheikh Al-Allama, wọ́n ní wọ́n kẹ́ pé bàbá wa Sáàdù lẹ́ẹ̀kan náà níjọ́ kan ní pé Sáàdù wa, èwo ló ń ṣe?
Bàbá wa ní máa kọjá lọ sábẹ́kúta.
Tọ́ látọ̀ ni máa kọjá lọ sábẹ́kúta.
Kó lọ tò kalẹ̀ ń bẹ̀.
Sílọ́ lè dúró kalẹ̀ ńbẹ̀ kóòtù.
Tí ìmáàmù ó kàn ẹ́.
Ìmáàmù ń bọ̀ wá kẹ́ fẹ̀mí balẹ̀ bẹ́ẹ̀, yóò sì rí bẹ́ẹ̀.
Bàbá Sáàdù wa jẹ ìmáàmù ní.
Àwọn bàbá wa Sáàdù náà padà wá di ìmáàmù náà lónìí.
Tí wọ́n ti dákàn yí pé kò lè rí bẹ́ẹ̀.
Ní ọdún ọjọ́ eré wọn téèyàn ti lè wò pé ọtí ẹkún ọjà kan pé ǹjẹ́ tí bàbá yìí wí fún mi lọ́jọ́ sí, ǹjẹ́ yóò ṣẹ báyìí?
Àwọn wa ní ìmáàmù
Torí ìmáàmù tó wà mí ò tètè lọ. Bàbá ń wò képe tí bàbá yìí wí sí yóò ṣẹ, ẹbí bàbá yóò tètè kú o. Àmọ́ gbàtí ọ̀rọ̀ bàbá ṣe alámọ̀ wá ṣẹ, ọlọ́ni wọ́n mọ̀ nsọ́nà wọ́n náà wà bọ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ bàbá wa padà wá ṣẹ.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ó mú àwọn àpèjúwe yẹn wá.
Àti bẹ́ẹ̀ Mélòó la fẹ́ kà? Á wà rí pé àfa wa Zulkarnain yìí, Mubarak Asílẹ̀, wọ́n tọ́ka sí àwọn nìkọ́tù àṣàṣìyà yìí, àwọn ojúlówó àṣeyọrí àti àṣẹ táwọn baba Alálàmà Asudani tí wọ́n ṣe.
Èyí tó irú ẹ̀.
Èyí tó tún jọrú ẹ̀ tó tún rinlẹ̀.
Òun ni ìgbà tó Ọbásanjọ́ gbéjọba kalẹ̀.
Nígbà tí Ọbásanjọ́ gbé ìjọba kalẹ̀ nígbà olóṣèlú yàtọ̀ sí sọ́jà.
1979.
Ní 1979.
So bàbá wa ní àwọn ń wo bó ṣe gbéjọba kalẹ̀ tó tún bẹ́rí fún Ṣàgàrí tó lọ tó lẹ́yìn.
Àwọn Adam sọ pé ọjọ́ àwọn lójú pé Ọbásanjọ́ ò ní wọ́ bìà, ó gbéjọba kalẹ̀, ó sì tún dúró, ó tún wá bẹ́rí fẹ́ni tó gbé e fún tí ò kọ́ máa bẹ́ẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn tọ́lọ́run bá gbé ayé fún. Èyí jọ bàbá lójú púpọ̀.
Bàbá ní wòlíì ni o.
Bàbá wa ń sọ níjọ́ náà pé ọ rí Ọbásanjọ́ yìí, wòlíì ni níjọ́ náà. Ẹ wá wo àṣẹ.
Ẹ̀yìn Ọbásanjọ́ rèé, wọ́n lọ kí ń bẹ̀, wọ́n lọ kí ní Ọ̀fà Ọ̀tà.
Àwọn bàbá wa Àlámà, wọn lọ lè kí Ọbásanjọ́ sí Ọ̀tà ní àyè rẹ̀.
Àwọn á sọ wípé ó tún débẹ̀ o.
Wọ́n wá ń sọ fún níjọ́ náà pé Ọbásanjọ́, wàá tún débẹ̀, ó tún kù tó tún lọ.
Lọ́básanjọ́ padà wá ní 20 ọdún sígbà yẹn.
1999, Ọbásanjọ́ tún padà wá, ó tún wá ṣèjọba orílẹ̀-èdè ilé ẹ̀kan sí lógún ọdún sí ìgbà tí àwọn bàbá wa ti sọ pé wàá tún ṣe, wàá tún padà síbẹ̀. Allahu Akbar, ẹgbọ́n náà tóbi.
So èyí tí mo lè kà díẹ̀ nìyẹn.
Wọ́n ní díẹ̀ mẹ́ta tẹ́yìn bá ti ka méní méjì ẹgbẹ̀rún nù nínú àwọn ohun àrà wọn ò rí ọrí, ohun mèremère tí àwọn bàbá wa tọ́lọ̀ ń tọwọ́ wọn pé kó jáde sí àwọn ẹni Ọlọ́run, ó sì ṣe bẹ́ẹ̀.
So, nínú gbogbo ẹni tí ó pèrè ń wòlíì lé ní.
Gbogbo ẹni dáwà pé ń wòlíì lónìí.
Ẹni kó má pè júwe méjì.
Ẹni kó má pè júwe.
Kódà kó má pè júwe ẹyọ kan tó sọ rí.
Ẹyọ kan ṣoṣo tó ṣe mú un jáde kárí.
Wọ́n máa wí pé wọ́n máa wí pé ṣé Ádámù ò ń ṣe
Kọ́dà ẹnìkan máa wá, yọ máa sẹnu wátọ̀ wátọ̀, yọ máa játọ́ lẹ́nu pé ṣé Ádámù èyí wá ṣe wòlíì, ẹ kò ṣe tẹ́rìbíà, ẹ kò ṣe bákan lẹ́nu rẹ lọ́hùn. Àwọn tó ṣe tẹ́rìbíà àti tẹ́rìbíà, kí ni wọ́n rí ṣe? Kí làṣẹ tí wọ́n pa tí wọ́n sọ fọlọ́run pé a fẹ́ kó ṣe nǹkan báyìí, tọ́lọ́run ó sì gbà bẹ́ẹ̀.
So
So lára bẹ́ẹ̀, lára àṣeyọrí àáfà tí wọ́n kọ wákà fún wa, lára tí wọ́n tún mú jáde nínú wákà yìí náà ni. So lára bẹ́ẹ̀, Ọlọ́run kó jẹ́ kẹ́mi yógún ẹ lágbàá bá wọn ṣe àmín.
Àmín.
Èyí tí ẹ sọ tí a ti sọ láti àná nù, èyí tuntun tí ẹ mú jáde náà nù. Jazakumullahu khairan.
أنت يا شيخ
إلى مكانكم كرئيس الجلسة.
وعلم.
أنت يا شيخ آدم كل فن وعلم.
أنت.